Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
See Muyiwa going to look for a DNA center. No, he's not going to be the one to do that. He will not. I don't think so. Sanshitu and Baba are fully in charge of this matter. Baba now understand the matter better than the initial stage. Ẹ̀yin Yorùbá náà lè máa ń sọ, a máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Gbogbo wa lórí matter on this matter láti pé gbọ́n lórí ọ̀rọ̀ yìí. From when we started to now, we are better informed now. We understand how things work now. So this is just my view. Mama Iyabo, thank you very much for coming up to help us shed some light into what you know about the Gucci, and then helping us to share to what you know about the Gucci. Thank you so much, and we will be looking forward to that session when you will come and further expatiate more. And I hope during that time it's going to be a robust conversation. People's emotions will have calmed down at that time. We will have forgotten about Muyiwa, and so that we can remain focused. And lastly, I heard about a letter written to Berekete where they said they were asking Berekete to refund, which I think, I mean, maybe they meant reimburse some people for the autopsy and toxicology. I don't know. Maybe somebody already asked that question before. Is it the same letter that Muyiwa confirmed that yes, they didn't let Baba to know anything about this, or it's a different matter entirely? So I don't know if anyone who knows more about this letter could help to shed some light into it, because I heard that they were asking for refund or reimbursement from Berekete for the autopsy. So I don't know if that is the same letter that Muyiwa confirmed yesterday.
If Let me comment, sir. If I'm clear on that letter, I think Berekete once mentioned that he's going to assist or do the toxicology for us, an autopsy, but they don't want him to do it because they already knew the result they are coming up with. So they asked him for money. So if somebody already gave you money, would you want him to do it again? No, of course. So they use that to shut him or to make him stay away, asking for money. Whereas we've got enough money. So the letter they wrote to him, Baba wasn't aware. Baba was not aware of that or that letter of them asking for Berekete to help them with money. It was later that Berekete has to come and ask somebody. Then he now know the game they were playing. If I understand it properly, that is what I thought. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Yeah.
Thank you. Thank you very much for that clarification. Isn't that extortion? Isn't that criminal? You went to go and ask somebody, somebody volunteered, "I'm going to help you to pay for this." And then you went ahead and did that thing. And you're now going back to the person who promised you, asking him to reimburse you for that money without telling the person who actually, I mean, is the person who needed the money without that person's notice. That's criminal. That's extortion. They wanted to extort Berekete. So, well, thank you for that clarification.
They did not, sorry, sir, they didn't do it to extort him. They do it to make sure that he will not now go and do his own. Okay, mo ti sọ fún yín, Mr. Tassan, ẹ ti promise me wípé ẹ máa ṣe toxicology fún mi. Àwọn tó dẹ̀ wà nídìí kínní, wọ́n approach yín pé àwọn need owó. Are you going to pay twice? Are you going to do one and then give us money?
Mummy Rihanna, Kò ṣe nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Ma? Okay, ẹ clear me then.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Ẹ clear nǹkan tí mo fi.
béèrè owó. Fraud náà fẹ́ ṣe, fraud náà fẹ́ ṣe. Wọ́n fẹ́ gba owó yẹn sí àpò ara wọn tí Múyìwá dẹ̀ mọ́ ń pa ẹ̀. Ẹ jẹ́ ń dákẹ́ báyìí because mo lọ́rọ̀.
Sister mi, it's the same thing náà la jọ ń sọ.
Ma.
Ṣé mo pé tó bá ti gba owó yẹn, bàbá ò ní mọ̀, right? Bàbá ò ní mọ̀ pọ́n ti gba owó, àbí? But Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ òdẹ̀ tún lè ṣe another one, àbọ̀ tún máa ṣe another one mọ́. Kò lè ṣe now because ó ti fún wọn lówó already.
Òun náà ní nǹkan tí mo Mo understand nǹkan tẹ̀
Ṣọ́rọ̀ mi yé yín? So at the end of the day, wọ́n fi kíní yẹn stop Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ from doing the one that he needed to do.
Mo understand nǹkan tẹ̀yin sọ, but ibi tẹ̀yin tú ìyá sí yẹn ni mò ń sọ fún yín pé kì í ṣe pé wọ́n ní mind wọn wípé nítorí fake result tó ń fẹ́ gbé wá. Ẹ ṣe ń get nǹkan tí mò ń dúrà láti sọ? Kò ń ṣe nítorí fake result tó fẹ́ gbé wá, torí olè tó fẹ́ jà ń bẹ̀ ni. Though at the end of the day, kí ni yẹn máa stop kí ni yẹn máa stop Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
No, torí fake result no, because of the fake result. No, because of the fake result.
Ẹ ní sùúrù. Mo okay, mo ti gbà nǹkan tẹ́ ń sọ, but nǹkan tó ń ṣe lọ, when it comes to money, Odumosu can do anything.
Sorry ma, Mainly is because of fake results. Ẹ gbà bí mo ṣe sọ fún yín.
Okay ma.
Is the because is that not the whole reason of them working, actually? That is what they're working for.
Mummy mummy Rianu, ẹ máa sọ̀rọ̀ yín lọ, èmi lọ́rọ̀ tẹ́ fẹ́ sọ tó bá
No, mi ah mi ó máa tó mi ní 30 minutes kí n tó délé. Ẹ Daddy Tasan ni mo sáré dá lóhùn torí it wasn't on the show last night. Continue ma, sir.
Okay ma.
Oh, thank you very much. Again, I will conclude by saying that Baba Mohbad is a very wise man. He's a man who has a lot of discerning spirit. He's a man who applies wisdom, who prays to God whenever he wants to make decision. And he's a very good listener. I believe that he has heard, he has seen, he knows so many things that even we don't know. You understand? So I will pray that God will continue to guide him as he continues to make decisions. He's still the main person here. It's not the main person in this matter is not Muyiwa. Amúgbálẹ́gbẹ̀ẹ́ ni Muyiwa to Baba Mohbad. So Baba Mohbad will continue to be the man in front along with his legal team. So whatever they do, it is their leadership that we will continue to await now. We will continue to follow. Muyiwa also, as I always said about, yes, Yomi Fabiyi, that Yomi Fabiyi told us who he is. Muyiwa also has shown us who he is. He has given us his credentials, and we have looked at it from page to page, and we can all make up our minds in this matter. And I want to leave with you that based on timeline, based on the timeline of this case, as at the time Baba Mohbad fired Odumosu and Sanshitu became fully in charge of this matter, if you look at it with all of these revelations that are coming out now, you will see that Sanshitu is actually the one that will be in charge of that DNA. It's not going to be Muyiwa. Thank you very much, and God bless you all.
Bode, thank you, sir. Where is the host da? Gẹ́gẹ́ mi sọ̀rọ̀. Hello. Ah, ṣáwọn èèyàn gbọ́.
Ẹ àkókò ń gbọ́ yín, ẹ má fàájà Ẹ má fàájà jù torí ẹ ti sọ pé ẹ máa wá fàájà lé ní.
Ṣínà.
Ẹ ṣàánú Ọlọ́run.
Mummy Rianu, kò sí fàájà kankan bẹ̀. Ṣẹ́rí, standing on the existing protocol. Ẹ kúlé everybody. I'm greeting everybody on the panel box and everybody in the comment section. Ṣẹ́rí, there is one thing tí mo máa ń like. Oníjọ̀gbọ̀n ni mí. Ó ti nǹkan táwọn èèyàn rí mi sí nìyẹn, oníjọ̀gbọ̀n ni mí. But mo máa ń sọ̀rọ̀ nítorí pé kí n lè jèrè ọ̀rọ̀ lára èèyàn ni. Inú mi dẹ̀ dùn pé ìgbà tí revelation mú ìwà yìí, mo ní chance láti jèrè ọ̀rọ̀ lára àwọn èèyàn. Ọ̀rọ̀ mi tí mo fẹ́ sọ lẹ́nu, ẹni tó bá tabà kó má fi ṣèbínú, tó má dẹ̀ fi ṣèbínú, I don't fucking care, torí kò sẹ́yìn àwọn kan tó ń bọ́ mi, mi ì gbowó oúnjẹ lọ́wọ́ anybody. I will say it the way it is. Màá sọ ho ha, ọmọ gbòòrò ni mi o.
One thing is, mi ò ní bá wọn sọ bàjẹ́. Nǹkan tí ń dẹ̀ máa sọ táwọn èèyàn máa sọ pé, "Ah, ó sọ báyìí náà, kí lè tó ń purọ́?" Mi ní báyàn sọ láyé mi. Anything tí n bá sọ lórí platform yìí, the only thing tó lè ṣẹlẹ̀ lórí platform yìí ni kán mute mi. Wọn ò lè block mi. Tó má block mi, máa padà wá. So I am going to say it the way it is. I could remember nígbà tí Múyìwá eléyìí tó rí ẹ̀ dàbí ẹyọ gúnugún yẹn tó wá sórí platform baba Mohbad lọ́jọ́ náà, tó ń sọ pé ẹ mọ ẹ̀wùn mi, ìyàwó àwọn ni, kí wọ́n fi Kàrímọ́ sílẹ̀, kí wọ́n yẹ káwọn work pẹ̀lú Kàrímọ́, kí wọ́n yẹ káwọn ṣe kinní kan, kí wọ́n fi sílẹ̀. Ó sọ statement kan lọ́jọ́ yẹn tí mo wò pé ó dà ní pé orí man yìí, àtẹ́lẹsẹ̀ ọpọlọ ẹ̀, àtẹ́lẹsẹ̀ ẹ̀ ló wà. Ó ń sọ lọ́jọ́ náà pé I repeat, bó ṣe sọ lọ́jọ́ náà nìyẹn, "Nobody should insult the lawyer. I repeat." No, mo wò pé sórí máa yóò pè ní ta ló ń bá sọ̀rọ̀, ta lọmọ lé ẹ̀. But mo ti sọ̀rọ̀ tán kó tó máa ti ẹnu ní diarrhea lọ́jọ́ yẹn. Mo ti sọ̀rọ̀ tán, mo ti bọ́ sílẹ̀. I sent request ish mọ̀ pé mo fẹ́ wá jà lọ́jọ́ yẹn ní so kò gbé mi sókè mọ́. Nígbà tí mo délé, mo sọ̀rọ̀ yẹn ipe ọ̀rọ̀ tó ń sọ yìí jù báyìí lọ o, ọ̀rọ̀ yìí jù báyìí lọ. Àwọn tí wọ́n fi pé wọ́n mọ̀rọ̀ ń sọ, tọ́rọ̀ wà lẹ́nu wọn, tó fi pé àwọn lè sọ̀rọ̀ sí yàn tí mo wà máa bójú anybody jẹ́, mi ò rán yàrá ìjà anybody. Ọjọ́ orí kọ́ o, wàhálà, ọjọ́ orí kọ́, experience ni. Tí n máa ń sọ̀rọ̀, mo mọ nǹkan tí mò ń sọ. Ó lè má jẹ́ ń sìn, but in future ẹ máa mọ̀ pé mo mọ nǹkan tí mò ń sọ. Mi kì í déédéé sọ̀rọ̀. And tí máa ń bọ́, tí máa ń vibrate bíi ti vibration mi bíi 3310 ní Nokia 3310 ni mo ṣe máa ń vibrate. Wọ́n bẹ̀rẹ̀ sí sọ nonsense fún mi lọ́jọ́ náà. Wọ́n sọ fún mi pé ẹ ṣé mi wà ń bẹ́ẹ̀ lèmi ṣe sọ pọ́rọ̀ yẹn jù báyẹn lọ. Ṣé kò tán sìn? Ṣé kò padà já síta ń sìn pé ó jù bẹ́ẹ̀ lọ? Ṣe rí, àbòsí ló máa pa most of us nínú J4M yìí. Àbòsí yẹn ò dẹ̀ ní jẹ́ káwọn èèyàn rọ́nà lọ. Ó ti yé yín. Ẹ̀yà ẹ̀ náà ń ṣe pé ọ̀rọ̀ Múyìwá ẹ̀ kọ́ má sọ̀rọ̀ Múyìwá ẹ̀ tí bàbá bá lóun ò lè fi family ẹ̀ sílẹ̀. Who is bàbá tó lóun ò fi family ẹ̀ sílẹ̀? Ṣé bàbá ló lówó ni? Ṣé bàbá ló lówó ni? Mo fẹ́ béèrè, tí ìbá ṣe pé wọn fún mi chance yẹn lánàá, mo fẹ́ béèrè oye tí Múyìwá nínú àwọn owó yìí.
Mọ̀ṣínà, mummy Mọ̀ṣínà.
Má ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀, ẹ jẹ́
Ẹ calm down. Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Ẹ ẹ ẹ dúró, ẹ dúró. Ẹ fún mi one second, I beg of you.
Yes, ma.
Ẹ wo, the feeling is mutual, right? But ẹ má jẹ́ kí àwọn èèyàn rí ọ̀rọ̀ wa dì.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ ẹ ní sùúrù, ẹ kí n ṣàlàyé ọ̀rọ̀ mi.
When you say who is Baba, kò ní sound well létí àwọn èèyàn.
Ṣẹ́rí Ẹ ní
Mummy àánú,
Ẹ ṣe
sùúrù.
ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán.
sùúrù, ẹ ṣe sùúrù.
Mummy Rianu, there is
Sọ̀rọ̀, ẹ má máa bọ́tù àwọn èèyàn kan tó
No,
only reason.
jẹ́ lẹ́ẹ̀kan nìyẹn.
platform ti sọ̀rọ̀ láti jọ ọ̀rọ̀ yóò ní débi bá ẹ jẹ́ kó sọ̀rọ̀.
A ní lè sọ̀rọ̀ nulẹ̀, àtún ní lè sọ̀rọ̀ Ibo la ti wá fẹ́ sọ̀rọ̀?
A nílè sọ̀rọ̀ nílé, àtún nílé sọ̀rọ̀ Kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́ kí n sọ̀rọ̀ ẹnu mi. Tábà sọ̀rọ̀ nínú ilé, wọn máa gbáwájú, wọn máa gbẹ̀yìn. Tábà sọ̀rọ̀ ta, wọn máa gbáwájú, wọn máa Mo ní mo understand
Take it easy o, mi ò bá yín jà o.
Ilé àánú mi, ẹjọ́ sọ̀rọ̀, ẹjọ́ kí gbogbo ẹ lè tán lẹ̀.
nǹkan tẹ̀ ń sọ, but I have my reasons for saying it. Anybody tó bá máa lọ jíṣẹ́ fún, kọ́ lọ jíṣẹ́ fún.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́,
I don't care.
Wọ́n ní everybody sọ mind ẹ̀ lórí platform bàbá.
ẹ jọ̀ọ́,
So eventually.
Ẹ jọ̀ọ́, èmi ni mo mute everybody. Ẹ jọ̀ọ́, lórí ìkànnì yìí, tó bá ti kan turn ní kálukú, ẹ ká sọ títí wa. Ẹ jọ̀ọ́, ẹ kẹ́ni everybody sọ mind ẹ. Ẹ ṣé, thank you. Ah, ọ̀gágun Moschino, ọ̀gágun àgbà Moschino, ẹ máa sọ̀rọ̀ lọ. Ẹ kó ní kálukú pọ̀ mind ẹ jọ̀ọ́, ṣẹ̀gbọ́n. God bless you. Ọ̀gágun àgbà Moschino, ẹ mú kẹ́ máa sọ̀rọ̀ lọ́nà.
Ẹ má bínú jàre, ẹ mi mọ̀ pé mi mo mọ̀ pé wọ́n ti mute mi. As I was saying, ní time ìgbà owó mi wà, mo fẹ́ bí Múyìwá léèrè lólówó ẹ̀ nínú bó ṣe jẹ́ family tó, because wọ́n máa gbẹ́nu òkè lu ti sàlẹ̀, wọ́n máa sọ wípé ẹ family family, èló lówó Múyìwá ń bẹ̀. During the time tí wọ́n ń dá owó GoFundMe yẹn, back to back ni mò ń dáwó mẹ́. Inú Access Bank náà, back to back ni mò ń dáwó mẹ́. I'm a cancer survivor, if you really want to know. I was battling cancer then. I was on cancer bed tí mo ṣe surgery. So tí má ti fẹ́ sọ̀rọ̀, àwọn èèyàn kan máa sọ fún mi pé mi ò lọ́rọ̀ tí mo lè sọ.
Wọ́n sọ fún mi lọ́jọ́ yẹn, wọ́n sọ fún mi lọ́jọ́ yẹn ipe ẹ ṣèbẹ́mi wà ń bẹ̀ lèmi ṣe sọ pé ọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ. Ṣé kò dẹ̀ padà yọ síta ń sìn pọ̀rọ̀ yẹn jù bẹ́ẹ̀ lọ? Kálukú ló máa jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀, èyí tó play nínú game tó ń play nínú kínní. Gbogbo wọn, gbogbo àwọn tábòsí máa pa, àbòsí máa pa gbogbo wọn. I don't care who they are. Àbòsí máa pa gbogbo wọn. I am not doing justice for Mohbad because of Mohbad. I am not doing it because of Baba Mohbad. Mohbad has gone. I am doing it for millions of teenagers, millions of youth. So and my children are among of them. Ọmọ méjì tó jẹ́ youth ni mo ní Nàìjíríà yẹn. Àwọn méjì dẹ̀ ló ń ṣe music. So anything can happen to them. We are doing it so that society wa máa save. Ẹni tó mọ ẹ wà ní òyìnbó kan ò lè wá máa fọwọ́ lálẹ́ fún mi pé mi ò mọ nǹkan tí mò ń sọ. Wọn ò jẹ́ kó sọ, bọ̀ inú mi dùn lénìí. Ọlọ́run á jẹ́ kán kọjá àyè wọn kí wọ́n sọ̀rọ̀. Nǹkan tó máa gbọ́ lẹ́nu mi ò ní dáa. Mi ń ṣọmọlúàbí o, mi ì dẹ̀ lẹ́kọ̀ọ́. I am saying it here. Mi ń ṣọmọlúàbí, mi ì dẹ̀ lẹ́kọ̀ọ́. When it comes to a situation whereby kí n sọnù mi jáde, màá sọ tí mi ní wojú, and I won't mix words. Nígbà tí wọ́n sọ pé wọ́n kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tán kọ lẹ́tà sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ṣe ṣọ́rọ̀ yẹn, ṣé wọ́n ṣe gbọ́ ni? Ṣáná yẹn ló ṣe ṣẹlẹ̀. Àwọn setup kan ti gbọ́ náà bọ̀, nítorí àbòsí tán ní wọn sọ, torí àbòsí tó ń ṣe wọn sọ síta náà. Ọlọ́run ló mẹ́ni tó ń sìn wọn. At the end of the day, wọ́n sọ fún wa pé ká má sọ̀rọ̀, ká dákẹ́, ká má sọ̀rọ̀ tó ló jẹ́ Múyìwá. Who is Múyìwá? To hell with Múyìwá and any other person. I don't care. Like I said yesterday, tí bàbá Mohbad gan ò bá dúró dáadáa nínú ọ̀rọ̀ yìí, á fara gbẹgbá nú ẹ̀. That's just it. Ẹ̀ wá máa threaten wa pé ẹ̀ tí bàbá Mohbad bá sọ pé òun lọ sin ọmọ òun, tó bá gbé ọmọ ẹ̀ tó sọ pé òun lọ, kó gbé náà. Tó bá lè gbé, kó gbé náà. Tí kò bá ní jẹ̀yà ẹ̀ tó máa fi kúrò lórí ilẹ̀ erùpẹ̀, kó gbé, kó lóun fẹ́ gbé. I am fighting for the future of my children. Mohbad has gone, we can't bring him back. And people that don't have children here, who have children there, won't come and tell me what to do. They won't tell me what to do. Mi ń ṣọmọdé o, ẹ lè nà mí. Ẹ kàn máa sọ pé ọmọ yìí ò lẹ́kọ̀ọ́ ni. Ìyẹn tẹ bá lè sọ lójú mi gan ni. Èyí tó bá bí dánú yín kó sọ lójú mi. Tí mi bá fún yín lẹ́sìn yín kẹ́ lọ́mọ àlè ni mí. Àní lè sọ̀rọ̀ nulẹ̀, àní lè sọ̀rọ̀ ńta, kí ló ṣẹlẹ̀? Àṣà a máa máa wojú rere, a máa máa bò mọ́ra ṣá, a máa máa bò mọ́ra ṣá. Ẹ sọ fún wa pé ká ní sùúrù fún mi, kán fi Múyìwá sílẹ̀. Tó bá ṣe DNA, tó bá fọkàn, ká ṣẹ̀ṣẹ̀ wá pariwo ẹ̀. Èló lówó gbogbo yín tó wà ń bẹ̀? Èló lówó gbogbo yín tó wà ń bẹ̀? Èmi ò gbọ́ nǹkan tí woman Ìyábọ̀ yẹn sọ o. Ọ̀rọ̀ Múyìwá ni mo wá sọ. And mo dẹ̀ máa jèrè ọ̀rọ̀ lára wọn tí bèlà máa fi fọn ni. Torí alábòsí ni gbogbo wọn. Alábòsí. Èmi ò ń ṣàbòsí ní tèmi o. Wọ́n máa ń mọ̀pọ̀ lèmi o. And I don't care. Mo kì í bẹ̀rù anybody. Nǹkan tí wọ́n ní gbọ́n tàmí ní báyọ̀ sọ. Gbogbo bó ṣe ń gaslight, gbogbo ẹ̀ lámọ̀ náà. Gbogbo bó ṣe ń gaslight, gbogbo ẹ̀ lámọ̀ náà. Tó máa rán kan kó lọ pèèyàn kan, gbogbo ẹ̀ lámọ̀ náà. Do you think we don't know? I don't care. But kéèyàn kan máa wà mí o. Ẹ má wà mí rárá. Ẹ má wà mí. When I'm talking, you allow me to talk. You don't tell me, ẹ ṣó wà ń bẹ̀ ni. You don't say that to me. Mi ò lọ́rẹ̀ẹ́ o. Mi ń ṣe fan anybody. And I am not a human being pleaser. I don't please people. I don't please people. Ojú mi ti rókun, ojú mi ti rọ́ṣà. I am fighting for the future of my children. Nítorí tàbá rí tàbá lè ka tí Ọlọ́run bá gba ògo ọ̀rọ̀ yìí tó gbà fún wa, tó gbélé wa lọ́wọ́ báyìí, àwọn ọmọ wa máa save o, àwa tá a sì lọ́mọ Nàìjíríà. That's just what I want to say. And thank you for giving me that opportunity. Thank you.
It's not my turn, please. Can you mute this Kenny Oloshi Kennedy olórí burúkú?
Ọlọ́run máa fi bú ni, mo ti sọ fún olórí burúkú ọmọ.
Ó máa ẹ rò pé eré ló ń ṣe nígbà yẹn, gbé ègún ayérayé sórí tó bá yà ní à ń ṣépè fún yín.
Ẹ jọ, ẹ ṣe gan.
Ẹ̀dọ́ 1 minute, ẹ jọ̀ọ́. Ẹ ṣé gan, ọ̀gágun àgbà Mastino, ọ̀gágun àgbà iye tí 70 lè kọ̀ọ̀kan mọ̀ wọ́n wà ń bẹ̀. Ọ̀gágun àgbà iye tí 70.
Ẹ bá wa mute Kennedy àbí kẹ́ block ẹ. Kennedy Adétúnjì, please.
Mo máa block ẹ, máa rí ẹ fi lẹ́nu. Tí ó bá sí ọ̀gágun àgbà iye tí 70 níbẹ̀, ẹ kí ẹ nù.
Barrister Olúwatósìn àbí nǹkan kan ló kù.
Ọ̀yà, ẹ kí ọ̀gágun Olúwatósìn sọ̀rọ̀ tó ń bá wà ń bẹ̀ gbà yẹn. Ṣé ọ̀gágun Olúwatósìn wà ń bẹ̀? Tí ó bá sí ń bẹ̀, ọ̀gágun àgbà Jídé, ẹ sọ̀rọ̀.
Èmi nìyẹn o. Good evening o. Ẹ kúrọ̀lẹ́. Good evening o. It's a pity nǹkan báyìí ṣẹlẹ̀, right? I said something now. Although that Mama Yabo Oyerinde, when she was there, I didn't listen to what she was saying. But it's the same thing she has. Àwọn tí ò mọ̀, like Mr. Tarzan, she has been here before.
Ẹ jọ ẹ dúná, ọ̀gágun àgbà, tẹ bá ń sọ̀rọ̀, ẹ má gbàgbé Wùmí tó gbé ọmọ àlè wá fún Mohbad o. Ó ṣe ẹ máa fi tiẹ̀ pé
Gbogbo ẹ̀ náà ní gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀ pọ̀. So we just have to iron one issue out. Torí a fẹ́ máa lọ síwájú, we want to remain focused. And this woman has been here before, right? Tó sọ gbogbo story yẹn, ó lè má jẹ́ kínní kan òun ní nọ́mbà èèyàn kan. Every time the same story, the same pé mo wà bí iṣẹ́, mo máa pè sọ̀rọ̀ later, I will come next week. The first person that came against her was Mommy Yeti, fine, and I too, and I said no. Even someone came láti pé ká má máa gbọ́ gbogbo ohun tó ń sọ. The same way with this Dolly Shasha, whatever is his name, wọ́n á fi ọ̀rọ̀ tútù, wọ́n á sọ̀rọ̀ síbi kan pé káwọn èèyàn kí wọ́n believe ẹ̀, wọ́n wá tún máa twist ẹ̀ bákan. And me, if I were here, màá wà lára àwọn tó máa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan. Mo sùn lọ, mo wà lọ́dá, mo wà, mo kàn já síbì kan, mo kàn rí pé kí ló ń ṣẹlẹ̀, àwọn èèyàn wa ló ń sọ̀rọ̀ yìí, and I came here. Listen, it's not everything people will be telling us stories. Wọ́n máa formulate, we have to believe them. We need to be careful. The standing spirit ló ń jẹ́ bẹ́ẹ̀. She and Dolly have been saying it. Wọ́n á máa fẹ́ nǹkan tí àwọn èèyàn fẹ́ gbọ́ kó sweet, but they have a reason. If they have concrete information, they should go to the legal team. Wọ́n mọ bó ṣe lè get wọ́n tó bá máa connect one or two, three people, they will get to the legal team. Why are they coming to platform and be telling us? She has been on Mommy Comfy platform too, this Iyabo Oyerinde. Mo dẹ̀ ti ń watch ẹ̀. Gbogbo ala ní ẹ̀mí Ọlọ́run. She has to be careful. Iyabo Oyerinde, I don't want you to be coming here again. Although this is our platform, even if I'm not the host, àwa la ní platform yìí. Go to the right channel and tell them what you know, okay? Don't come and cause confusion here. Àwọn tó kò tí pa pathology tó jáde, people were filming said it's not about Baba Mohbad. We are guiding Baba Mohbad jealously so that this movement will not be jeopardized. But when you're not talking to people as if we are babies, ó pẹ̀lú nǹkan kan mi ní dárúkọ yẹn. I stopped going to one platform. The person was so rude. Mo sọ̀rọ̀ pé ah, but God is kìíní kan pẹ̀lú. Ó ní ẹ God náà ni ẹ tún padà wá bá mi wá. Mo dẹ̀ mọ ara mi. Ibi àgbogbo àlà ń jà fún òtítọ́, but I don't want tó bá ṣe pà wà lórí kinní, bó bá jẹ́ ní in life ni, tó bá ní o fẹ́ rún mi fún, màá bẹ̀ délẹ̀ kan lè. If I'm wrong, I will say sorry to you. Mo máa ń ṣe, mo máa ń tẹríba, but gbogbo ìwà, thank God, mummy Mọ̀ṣílò sọ máa ń pèyàn. I've never done that to anybody.
And I will not do it. Kẹ́ ọkọ máa pè mí, and I don't want to call anybody. I go with my belief, my faith in this journey. Ọlọ́run ló pè mí wá sí bíbá. Like we said, it's not about Baba Mohbad, it's about the Mohbad and the youth. Mo máa ń sunkún ní tí n bá rí ẹ̀wọ̀n tó ṣẹlẹ̀ ń sìn. Thank God wọn náà ti free VDM. Ìyà ń jẹ àwọn ọmọ yìí. A lè ti jẹ́ kí irú eléyìí tún ṣẹlẹ̀, kí ọmọ apànìyàn yìí kó tún pààyàn. Whatever it is, Baba told us good news tí mo mú dání lánàá. Baba said presidency pípa wọn, wọn ti ṣe kínní. Baba yẹn dẹ̀ tún ní ká tún dúpẹ́ lọ́wọ́ Sanshitu. This man is more than capable, is more than able. I'm telling you. Àgbàtà máa sọ̀rọ̀ lánàá, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ sí mi wá, ẹ má sọ̀rọ̀ ẹ oníkálukú. Ẹ there is a way you talk to people. Are not baby. Oníkálukú ṣọ perfect ni ó fẹ́. Thank God for that. Ish ó lo design, ó lo ọgbọ́n, wisdom ẹ pé no, allow people to say their mind. You cannot be coming out to say you don't know who is who. Àríra rí náà báyà àwọn few people tẹ ríra rí. You cannot be coming to be buga to anyone. Ẹ mọ ohun tó ní kálukú jẹ́ láyà rẹ̀. Please stop it. Ẹ̀yin gan lẹ ń dá gbogbo nǹkan rú. Let me say it, I will say it the way it is. Let's call a spade a spade. Òtítọ́ àti òdodo ni ọ̀rọ̀ náà. Bàbá àwa ń guide bàbá jealousy so that ẹ wo gbogbo tó ti ń ṣẹlẹ̀, not one, one, not two. Ẹ̀hún la tún gbọ́ pé wọ́n ti lọ bá bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀. And you said something, General Venture. Ẹ sọ Yorùbá yẹn kò fẹ́ yé mi náà bí yèyé yèyé ṣe sọ. Ẹ kọ́ bá máa mú Bukky àti Mr. Miwa. Ẹ sọ Yorùbá yẹn, I will go for Bukky. Ẹ gbàgbé pé ẹ ti gbàgbé pé Bukky said one word. Ó lọ́rọ̀ yẹn weigh òun down when he spoke to Mr. Miwa. Ó ní Mr. Miwa kìíní kan, ó ní ó mọ̀ pé sacrifice ni wọ́n ń ṣe lẹ́kọ̀ọ́. Ẹ wo ọ̀rọ̀ tí ó jáde lẹ́nu Miwa. Ọlọ́run lápẹ́ mo rí Miwa bí mo wà láfíríkà ni. Olúwa, ní nǹkan ọlọ́pàá mo máa drive lọ síbi tó wà, máa lù ẹ́ sílì bẹ̀bẹ̀. Obìnrin ni mí, máa lù ẹ́ sílì. Bukky said that thing. Ó ní kíní yẹn weigh òun down. What does Miwa mean? And he came there yesterday instead of him amasáré sọ̀rọ̀ ẹ̀ ẹ̀ tẹ́ láwọn tó dákẹ́ yẹn làwọn gan lè ṣù. Wọn ò bú náà, wọn ò ṣépè fún wọn, òun ló ń ṣépè fún ara ẹ̀. Ẹ̀ kí every time tó bá ti sọ̀rọ̀ ìgbé kinní kan, ẹ what you said, ẹ mo gbé kinní kan tí bá pé mi ò fẹ́ kinní kan mi níjẹ́ rò pé Ọlọ́run máa ń gbọ́rú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ni kó a sit down. And I say stop making repetition of yourself. Some people will come, ẹ èmi ò kún bá sọ̀rọ̀ mi bẹ́ anybody sọ̀rọ̀. I'm sorry, orí kinní náà láti ń ríra wa. Àfi tí bá bínú gbà mí tẹ́lẹ̀ like mọ́ mi rí àníjọ́ kan àárín, ẹ má bínú tó ṣẹlẹ̀, that's it. But ìtorí pé èèyàn jẹ́ host kó a máa jẹ́ commander mi, no way, you can't. It's because of love and this if ìjà tá à ń jà yìí, this divine cause, like gbogbo wa ṣe fira wa pé okay, let's respect one another, let's love one another. Yeah, bọ́yọ̀ bí wọ́n bá tiẹ̀ ń bọ́ mi gan kó mówó ẹ̀ dání. The truth must be said, but this is not the way to handle things. If you are not saying the truth, the other people too. Yesterday, I think after Baba show, àwọn Paparino ti ń sọ̀rọ̀. Paparino twist ẹ̀ mọ̀ bí yẹn ṣe máa ń twist ọ̀rọ̀. Ó ní yẹ Baba, and now I don't have any fear against Baba. It's the people that surround him. Wọ́n bá ní bàbá wọ́n surround, wọ́n máa ní gbogbo wa pọ̀ ní wàá gbogbo wa pọ̀ kọ́. That Baba, this Baba has a lot to say, but they are gagging him. Ẹ wo orú statement yẹn. Nígbà tí wọ́n ní ẹ mí wá. Tí wọ́n pé dọ́kì nìyẹn, wọ́n ti jẹ́ kí everybody film up, kó film out, kó film up, kó sọ nǹkan wọn lórí ẹ̀mí wa. We will not get to where we are now. Ọ̀rọ̀ yóò tún mí jáde. We should be mindful of how we talk to one another. Gbogbo wa náà ni à ń pe Ọlọ́run, gbogbo wa náà là ń ṣe kínní, but kéèyàn máa disrespect ọmọ kékeré gan máa fún ní ọ̀wọ́ ẹ̀, but not that way. Ẹ jọ̀ọ́, let's be guided. A fẹ́ kí gbogbo wa let people vent out whatever they want to say about mi wa. Mi wa ti bà nǹkan jẹ́ tí ọ̀ká bá máa wò ká bá máa fọwọ́ rẹ lórí. It's not about bàbá, kò lè ṣe bàbá níbi tí bàbá náà bá jókòó tó bá ní pé ah, tó bá rí òótọ́ mà náà people yìí ń sọ mi wá bá ìgbà tó sọ ti Òdùmọ̀ṣù, ṣé bàbá gan sọ pé ok, Òdùmọ̀ṣù máa lọ? Ṣé kí ni nǹkan náà dùn gan? Ṣé kí mi wá rán di síbẹ̀ ni? Òun nìkan lẹ́bí bàbá ni. Aráàta gan ń ṣe ju ẹlòmíì lọ. Tó bá ṣe power of attorney nílùú òyìnbó yìí, ẹni tí ò súnmọ́ wọn gan tẹ́ pé ó ní interest ẹni yẹn, wọ́n máa ń fi wọ́n ṣe nà. It's not by force that it should be blood or whatever or water bẹ̀kínní kan related family. Anybody can be, but
Mommy, mommy, mommy.
Honeycomb, honeycomb, ẹbìrì mà. So the way it is, let people ẹyin sort àwọn èèyàn mi lánàá, and I'm not happy. First speaker, second speaker came too. Ẹ kí ló dé? Ṣé èèyàn kan perfect? You are the one causing the rancor. You can be wherever you are, your abode there.
You are not feeding anybody. No, don't come and make King Kong on anybody. Gbogbo àlà respect ara wa. It doesn't matter báyẹn gbóhùn mi ṣé kinní kan ó dàgbà ó kinní kan. I don't care. It's not about age, it's not about the voice, or I did not bring out my picture. I know my reason. Ẹ̀yìn kọ̀kọ́kọ́ ló máa ní kí n gbójú mi síta. Please, let's be guided. Ìyábọ̀ Oyèrìndé tó ń lọ kiri, lọ bá àwọn legal team, whatever ìwà àti dollars and whatever. Ó ti tó àsìkò or else máa wọnú yẹn mi lọ, máa gbé wo ní tí máa gbà lẹ́yìn lórí tẹ́fẹ́ máa dá wàhálà lẹ̀ láàrin wa. Ẹ lọ bá legal team, whatever you need, Go and give it to them.
Ọ̀gágun Àgbàgídé. Ọ̀gágun Àgbàgídé, mo ní láti mú tí ọ̀gágun àgbàjí bèbí ni mo mú tí ẹ fi ẹ jọ ẹ fi Ìyábọ̀ Yẹrìndé sílẹ̀. Ṣẹgbọ́, Ìyábọ̀ Yẹrìndé kò tí ì ṣe nǹkan tó bad. DNA tí
Ẹ ní sùúrù, that's your opinion. Ẹ̀yin kọ́ lè ní platform yìí o, ṣe mọ̀ ẹ lè jẹ́ òsì èmi kọ́ lè mú tì yín bí ṣe wà yìí.
Ẹ kí n clear ẹ kí n clear
Ẹ ní sùúrù, èmi ò fẹ́ gbọ́ nǹkan kan. Mummy Comfy, every day go to her this thing, whether Facebook, whether TikTok, gbogbo àwọn voice message láti ń gbọ́. Ọba yìí ni òun ló ṣe kinní kan, ó ti ṣe DNA, ó ti rí pé tòun ni. The why is different narrative for dollars and dollars or whatever his name or ìyá Ìyábọ̀ yìí.
Ẹ má Ẹ má attack
Ẹni kọ́ lọ, ok, wọ́n ṣe
Nípa dọ́là yẹn.
Ìyábọ̀. Ẹ má attack Dolly.
Tẹ̀rí dọ́lì yẹn, Dọ́lì yẹn, ohun ẹ̀ ohun ẹ̀ familiar fún èmi.
Ẹ fi wọ́n sílẹ̀.
Wọ́n mọ̀ Ohun dọ́lì familiar fún èmi tẹ́mi o.
Tó bá yá.
Ngbà tí mo gbọ́ lọ́dọ̀ Sister Comfy, ohun yẹn ó wà ó dàbí àwọn tó wà nínú PS
Yes, a máa já o. Ẹ má mi tì mí mọ́ o, torí èmi mò ń sọ̀rọ̀.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, mo máa stop.
Ẹ̀yin kọ́ ò jàre, ẹ̀yin kọ́. Vengeance.
Tẹ̀rí dọ́lì yẹn, tẹ́ bá lọ gbọ́ ohun ẹ̀ dáadáa, ó dà pé inú àwọn PS group ni. Ngbà tí mo gbọ́, mo ní, "Ah, ṣé ẹni tó ń pè ní dọ́lì rè?" Mo ní, "No, ẹ lọ gbóhùn yẹn dáadáa." Inú àwọn PS group, àwọn tó kó lọ, àwọn tó lọ pẹ̀lú ọ̀rẹ́. Mi ì ní sọ̀rọ̀ sí i.
Ọ̀gágun àgbà Sóyètì, ọ̀gágun àgbà jíde. Ah, ó ní nǹkan kan tí ẹ pé a fi máa ṣe mistake ẹ̀ tí I understand. Ṣe rí èmi àti yín, a lè wà sórí platform ká sọ mind wa, I understand. Kò sẹ́ni tó ní right àti attack wa pé a sọ mind wa. The same way ni ká fi wojú, ká fojú ẹ̀ wo àwọn tó rí ẹ̀ ń pè ní Ìyábọ̀ Yẹrìndé àti Dolly Sars yìí. Tí wọ́n bá wá, tí wọ́n bá sọ mind wọn, ẹ má attack wọn. Nǹkan kan ló sọ wá pọ̀. Nǹkan kan ìdẹ̀ ni pé kò sí anybody nínú wa tó máa bú bàbá lọ́ba, and that is the only thing that unites us. As long as these people are not abusing bàbá lọ́ba, tí wọ́n dẹ̀ sọ pé bàbá lọ́ba ló pa Mohbad, any other thing tí wọ́n bá wá sórí platform wa sọ, there's no point for us giving them personal attack. It is their opinion. Ẹ káà náà sọ tiwa, but náà dàbí kẹ́ máa dárúkọ pé Ìyábọ̀ Yẹrìndé kìíní kan. Ẹ jọ, ẹ jọ, mi lè gbà kí wọ́n dédé máa attack yín pé jíde yẹn ó kíní kan kíní kan.
Ó sì ó Marketing it wrong, sir.
The same way ìfẹ́gbẹ́ ẹjọ́ Ẹ ká sọ̀rọ̀.
Ẹ má mi tì mí mọ́ o. Ẹ má jà ìgbà bíbà ẹ get it wrong.
No, no, no.
Ṣé èébú náà ṣé attack nìyẹn?
Ọ̀gágun jíde No, ẹ má sọ pé, no, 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 ẹ gbọ́, ẹ má sọ pé Ìyábọ̀ Yẹrìndé lọ bá àwọn legal team. No, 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 ìjọba àwọn kò lọ ṣe
Ṣé attack nìyẹn? Ó yẹ kó lọ bá wọn náà, èmi náà advice ẹ̀ náà tó mò ń
Ẹ má sọ fún pé kí ìfẹ́ kẹ́ máa
Ok, opinion mi ni ṣé kó má lọ bá wọn ni.
And then Dolly Sars náà, ẹ kí Dolly Sars, fi Dolly Sars sílẹ̀. Tó bá wù kó lọ bá nǹkan tó bá wù kó máa sọ káàkiri. Tó bá wá, tó bá sọ pé ẹnì tó bá bú bàbá Mohbad báyìí, èmi gan fúnra mi máa block ẹ̀. Nǹkan tí mi lè gbà nìyẹn. But pé ó sọ pé bóyá pé ẹ kìnìkan kìnìkan, tó bá sọ opinion tiẹ̀, ah, you saw the way I been analysing Dolly Sars àti even Ìyábọ̀ Oyèrìndé. There are some things that they will say and my sọ pé, No, ah, eléyìí ò rí bẹ́ẹ̀ o, báyìí ló ṣe rí o," and that is it. But ká máa sọ pé bóyá kó má sọ̀rọ̀ àbí kìnnìkan yẹn, ẹjọ́ ẹ ká sọ pẹ́dà opinion nígbà kú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ gbọ́, ṣẹ gbọ́, ẹ relax, ẹ jọ.
Ok, ẹ jẹ́ kí n round up ọ̀rọ̀ mi. Opinion yín lẹ́yìn náà sọ yẹn, opinion ti tèmi Àní
Ọ̀gágun jíde, ọ̀gágun àgbà, ẹ máa sọ̀rọ̀ lọ, but ẹ
náà ní opinion ẹ tí a ti gbọ́ yìí, ẹ fẹ́ di wíwá tó make repetition ni. Opinion tèmi náà, mi ìkúkú bu bí èmi ò ní kó má wá sórí bí about kóun náà lọ bá àwọn legal team kó lọ sọ tó bá ní tí bá nírú information bẹ́ẹ̀ yẹn, ìmọ̀ ọmọ ibi tèmi máa lọ. Mi ò ní máa rìn kíní lẹ́gbẹ̀ẹ́gbẹ́. Òun náà ló kọ̀ sí pé àwọn kan rán ń sọ̀rọ̀ wọn attack ẹ̀. Ṣé attack nìyẹn nígbà tí mi ò tí ì bú jẹ, tí mi ò ná lẹ́gba? Anyway, mo fi yẹn sílẹ̀. That's my own opinion too.
But what I'm saying, anybody can come and say whatever they like. It's not for me to accept it. Kéèyàn kan ní come. No, it's my own opinion too. Mi ò gbà, mi ò gbà náà nìyẹn.
That is it.
That why we say we are saying the same thing.
It's not supporting at all.
Àbú wọn, àná wọn.
That's it.
But kéèyàn kan máa, it's not until wọ́n bú bàbá. It's not until tó bú bàbá tó fẹ́ da nǹkan rú. We have seen people that we are together. Kí náà ṣe ń gbẹ̀yìn? Wọ́n jápa lọ sí ìtorí ibi tí owó blood money wà. You imagine there. Tápẹ́ngbà yẹn àṣàbù wọn àbúrò, look at what happened. The discerning spirit of God is a must. Àwọn ló máa ó wà pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. We are getting the justice for Mohbad. So nǹkan tèmi wà fún nìyẹn. And again, I apologize for our commenters. Gbà tí Mr. Tazan mo kọ right up, ẹ mute up, mute them, mute the comment section kìíní kan orí mi kọ́kọ́ ó ń táṣì ibi tí wà ní. Mi ní sọ pé Tazan ti tèmi pé no, ẹ ṣe máa give own opinion, èyí náà sáré mute, but I thank God that you brought us back. Tèmi náà bá sọ kìíní kan, ẹ kó bò mí bíbà tó bá wù mí á jábọ́ fúnra mi. Ah, ẹ jọ, opinion oníkàlùkù ló wà. Ẹ jọ o, ẹ jọ, let's call a spade a spade. Ẹ jẹ́ kí oníkálukú sọ tó bá wà nínú ẹ̀jẹ̀.
Ọ̀gágun, ẹ máa calm down.
Àwa mọ bó ṣe máa rí àdírẹ́sì kìíní ẹ̀ míì wá alábọ̀dé ni. Ìgbà tó sọ̀rọ̀ yẹn fún ẹ Bukky ẹ pé wọ́n ṣe sacrifice, pé ó mì pé wọ́n lè wọ́n lo Mohbad fún sacrifice. Ṣé Bukky ń parọ́ ni? Àwa máa ní pé kọ́ máa sọ̀rọ̀, kọ́ máa sọ̀rọ̀ sí i. Ẹ béèrè question lánàá, kí ni yín tẹ sọ gan àwọn kí ló ti ń pè Paparino? Your question you put to him, òun náà ń treat lánàá ẹ pé, ah, Vengeance threw that question to him. It's like the way he answered it, bóyá kò lè sọ òun á kékeré kan. Ẹ ti mọ̀ pé àwọn ṣé láwọn tó kọ ayé tiẹ̀ kan rò pé àwa ta loud báyìí, àwa gan la burú jù. Kò ní sọ pé àbúrú ní ti pé nonsense o, no nonsense, but ipe kéèyàn wo ti ọmọ làkejì, humanity àwa ni. We care. That is how we stand. We always stand by the truth. Èèyàn kọ́kọ́ ò lè wá gàgé mi níbi kan pé má sọ̀rọ̀, má sọ kankan. No way. Thank you, ẹ ṣé gan. But justice for Mohbad, we are getting it. And thank you. We continue to pray for Baba and Scientific. Baba ò ní.